Ti rí, ṣe ti ráwọn èèyàn, ṣe ti ráwọn èèyàn? Àní religion ló máa pa yín ní Nàìjíríà. A máa yọ yín lẹ́yìn ọkọ̀ọ̀kan báyìí, a máa pa yín negligent àti a máa pa yín lọ ni. Nígbà téèyàn lọ sí orí agbami bẹ́ẹ̀ yẹn láì ní life jacket, láì sí life jacket, láì sí àwọn tó máa ń rescue àwọn èèyàn, láì sí diver nínú bẹ́ẹ̀ níbẹ̀, ó dẹ̀ ẹni tó lọ tó ní boat gan, tẹ́ni tó lọ, ẹni tó wa boat bá tiẹ̀ jẹ́ illiterate tí ò mọ nǹkan kan, ẹ̀yin tẹ́ wà nínú, at least kéèyàn tó jẹ́ Nollywood kó tó máa lọ máa ṣe English play, ó ní at least level education ẹ̀ máa gbé fúkẹ́ díẹ̀. Nígbà téèyàn wà lórí agbami bẹ́ẹ̀ yẹn tí ò ní life, tí ò wọ life jacket, tí ò wọ life jacket, ẹ wá ní spiritual. Spiritual òfowó nìyẹn. Negligence ni, negligence ni, kò ń ṣe spiritual kankan. Carelessness ni, nonchalant attitude ni, ìgbé ká má ka nǹkan kú ni, kò ń ṣe spiritual. Ẹ kí mo sọ fún yín pé àwọn nǹkan tó yẹ kẹ́ mọ̀ kò sẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa wà ní environment, ẹ ní ṣe risk assessment. Health and safety ò jẹ́ nǹkan kan fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yín, béèyàn bá choke lẹ́gbẹ̀ẹ́ yín, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ mọ̀ nípa CPR. Ọ̀pọ̀lọpọ̀ shows táwọn ẹlòmíín ṣe é tẹ́ máa fi máa educate ara yín. Bẹ́ẹ̀ gbé ọmọ ọlọ́mọ ṣépè, ẹni tó gòkè, ẹ wá bẹ ṣe fẹ́ fà wálẹ̀, ẹ wá bẹ ṣe fẹ́ fà mọ́lẹ̀. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe kẹ́ ẹ fi educate ara yín, ẹ ní ṣe. Ó ṣí níbi ẹran aṣẹ́wó. Ẹ wá ní spiritual. Bọ̀bọ̀ Junior Hope yẹn, àbí ṣé Junior Hope Pope náà ń pè? Wàláì, èmi ò rí bí téèyàn ti wà nírò. Nígbà tí mo wà ní Sisi, mo léèyàn kan tájọ máa ń lọ sí Tarkwa Bay every time. Tarkwa Bay, mi ò mọ̀ nǹkan kan nígbà yẹn, kò yé mi ṣe. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní flight tó wá, tí a wá lọ ṣe ditching, tó wá fún wa ní life jacket, tó ń sọ important pé emergency landing on water, ó jẹ́ kẹ́rù Ọlọ́run bà mí pé Ọlọ́run wò pé ìgbà ìmọ̀ mi, ó fi orí ọ̀fẹ́ gbà mí. Mi ò lè swimming pool gan tó bá ṣe pé kíní jù pẹ̀lú bí mo ṣe mọ̀wẹ̀ tí mo ń láti rí life jacket around mi kí n tó wọ pool. Mo ń láti rí pé life jacket wà. Tó bá jẹ́ pé irú airport hotel, life jacket láti wà around, let alone pé orí agbami, kéèyàn wà nínú boat lórí agbami láìsí life jacket. Ẹ̀yin wèrè kan wá ní spiritual. Kí ni spiritual? Ló ní pé kéèyàn má ṣe nǹkan, kó má put house ẹ̀ in order. Spiritual ló ní kéèyàn má ṣe nǹkan tó yẹ kó ṣe. Àwọn nǹkan míì wà tó máa ṣẹlẹ̀ sẹ́dàá. Mo máa ń sọ fáwọn mi, lára àwọn nǹkan tí máa fi ń kọ́ àwọn ọmọ mi ni wípé tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ ń ṣe níta, ẹ má rìn káàkiri, ẹ wálé kẹ́ wá jókòó, nítorí nǹkan míì máa ṣẹlẹ̀ síyàn. Àwọn èèyàn máa ní, "Ó dẹ̀ lọ bí iṣẹ́, ó dẹ̀ ń bọ̀ ni o, ó dẹ̀ kò dẹ̀ kọjá àyè ẹ o, ó dẹ̀ lọ bí iṣẹ́ ni o, ilé dẹ̀ ló ń lọ o." Wọ́n á sympathize, wọ́n á empathize pẹ̀lú ẹ̀. Àwọn nǹkan míì dẹ̀ máa ṣẹlẹ̀ síyàn, wọ́n á ní ṣèbó yóò tán ló ń wá bẹ́kùbẹ́kù. Nígbà tó ti wọlé, tó ti jẹun, tó ti yó, tó wá lóun bọ́ta, ó fẹ́ take a stroll lọ sórí ìta, lọ jókòó, lọ bá wọn fa sìgá, mu ọtí. Tí mọ́tò bá yà, tó bá pa ẹ́ mọ́ bẹ́ẹ̀, ó pa èmi ò mi ń ṣàánú èèyàn bẹ́ẹ̀ yẹn. Tí mọ́tò bá yà, tó pa ẹ́ mọ́ bẹ́ẹ̀, ó pa ẹ́ gbé, because o ti wọlé pẹ̀lú àwọn family ẹ, ìyàwó ti fún ẹ lóúnjẹ, àbí o ti jẹun, o ti ṣanra, ó yẹ kó sùn. Èwo ni sìgá tó fẹ́ lọ fà ní bus stop again? Téèyàn bá kú gbà yẹn, tó bá fẹ́, àwọn èèyàn máa ní pé nǹkan tó jẹ ló yo. Àwọn ìwà míì máa wà tó máa ṣẹlẹ̀ síyàn táwọn èèyàn máa lè ní, "Ó dẹ̀ take necessary precautions o, ó take necessary precautions. Kí ló wá ṣẹlẹ̀ sí i? Why tó ṣe rí báyìí? Why tó ṣe rí báyìí? Gbogbo àwọn nǹkan tó ṣe tó yẹ kó ṣe ló ṣe, ó take necessary precautions. Kí ló wá dé tó fi rí bẹ́ẹ̀?" Yàtọ̀ sí pé kí nǹkan míì ṣẹlẹ̀, kí wọ́n ní, "Why? Báwo lèèyàn ṣe máa wà lórí agbami without a life jacket?" Kíní yẹn bó ṣe kéré tó yẹn, ẹ máa ń sọ pé kẹ́ pull out the toggle ní inú plane. Ẹ rò pé irọ́ ni, kì í ṣe irọ́ o. Bí kíní yẹn ṣe kéré tó yẹn, life jacket yẹn life saver ni, life saver ni. Bó ṣe kéré tó yẹn, agbami òkun without a life jacket. Ẹ̀yin kan wá dé, ẹ wá ní spiritual. Níbo ló ti ń spiritual bọ̀? Tó bá jẹ́ pé wọ life jacket, nǹkan kan ṣẹlẹ̀ sí, ẹ lè ní pé spiritual bọ̀. Ó wà ní orí omi yẹn, with orí agbami yẹn, boat yẹn dẹ̀ ń lọ on that speed without a life jacket. Ẹ̀yin èèyàn láti wake up.
Ìjọba yín láti create awareness. Mo sọ fún yín, ẹ lá ṣe rí gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe, tẹ́ ẹ bá ti máa ṣe individual or personal risk assessment, kẹ́ máa wo environment yín individually, kẹ́ máa ṣe health and safety kìíní yín, assessment yín, risk assessment yín, ọ̀pọ̀lọpọ̀ mishap bẹ́ẹ̀ máa máa ṣẹlẹ̀. I'm telling you, kò sí nǹkan tó wà spiritual nínú kìíní yẹn. Honestly, carelessness ni, negligence ni. Kò sí nǹkan kan bó ṣe wò ó mọ tó wà nínú ikú yẹn. Bóyá awareness ni ò tó ní o, bóyá education ni ò tó ní o. Èèyàn ò lè rírò èèyàn bẹ́ẹ̀ kó ní pé kò lè education. Nǹkan tó yẹ pé kó tẹ̀ tó wọlé, ẹni tó máa gbé ẹ sórí boat kan kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí làwọn safety precautions tó put in place in case tí ọkọ̀ bá capsize. Ó yẹ kí máa béèrè lọ́wọ́ ẹ̀ pé kí làwọn safety precautions tó put in place, kí ni àwọn nǹkan tó ẹ lè ṣe, kí life jacket dà tí nǹkan kan bá ṣẹlẹ̀, ṣé ẹni tó ń gbé yín, ṣé ó mọ̀ wẹ̀, ṣó lè save èèyàn, ṣó lè rescue èèyàn at well, oh, ah, I don't understand, man. I don't understand. Mm-mm. I don't understand. I mean, you understand o. Ah. Ah. Ó yẹ kí n máa béèrè pé tọkọ̀ bá capsize, kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀? Ó yẹ kí n máa béèrè lọ́wọ́ wọn, ṣé wọ́n ní life jacket, ṣé wọ́n ní anything? Ẹ wá ní spiritual, kó spiritual, carelessness ni, carelessness ni.